Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ǹdùbí. Bákan náà, àsìkò oṣù tí Ramadan tá wà náà lọ́wọ́lọ́wọ́, lágbára Ọlọ́run, oṣù àánú ní oṣù Ramadan. Ọlọ́run yóò fi àánú gbọ́ ti gbogbo wa, àmín. Lọ́jọ́ tòní, ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní ọjọ́ tòní, ó dá lórí age transit. Báwo ni àwọn age, àwọn ọdún tá à ń lò, báwo ló ṣe ń transit nínú ìrìn àjò ìgbé ayé ọmọ ẹ̀dá, nínú ìrìn àjò wa? Tí a bá wò dáadáa, ọ̀pọ̀ ọ̀rọ̀ mo ti sọ nípa age dáadáa sẹ́yìn sẹ́yìn, àmọ́ mo tún fẹ́ kí a tún jọ gbélé yẹ̀wò lọ́jọ́ tòní, èyí tó dá lórí age at 57 to 58, 57 to 58. Láàrin yìí, ọ̀pọ̀ jù àwọn ohun tí à ń dojúkọ láàrin ọdún yìí tí í ṣe 57 to 58 yìí, ó máa ń jẹ́ nǹkan tí ó máa ń kà wá láyà ní àwọn ogun tí a máa ń kojú ẹ̀ àbí tá a máa ń dojúkọ nínú àwọn ọdún náà. Ẹlòmíì ẹ̀wẹ̀ á ti máa kó àwọn nǹkan jọ sẹ́yìn. Nígbà tí ó bá wọnú èjì yìí, ìgbà ló máa tó mọ̀ ní pé owó tóun ní lọ́wọ́ yìí, ó máa dá kóun fi dá nǹkan kan sílẹ̀, àbí ìgbà yẹn gan ni ìnáwó máa dé ní family, máa wò pé à ọ̀nà ṣe pé ó ka ó mọ́ mi lọ́wọ́, àsìkò yìí ni mo fẹ́ farahàn pé Ọlọ́run gbàdúrà mi, àbí mo jẹ ṣẹ́kù, àbí kọ́ mọ̀ yìí pé èmi gangan ni breadwinner family yìí, mo fẹ́ kọ́ mọ̀. Tí irú èèyàn bẹ́ẹ̀ bá dáwó síta lórí ìnáwó tàbí lórí business, ó máa padà forí ṣọpọ́n ni. Bá jẹ́ lórí business ni, á padà jẹ gbẹ owó yẹn, á forí ṣọpọ́n, á tún á jẹ gbèsè lórí ẹ̀. Tó bá jẹ́ pé bí ìnáwó ni, owó yẹn á lọ bó ṣe wà náà ló ṣe máa lọ. Lẹ́yìn yẹn, á tún á fi challenges ní orí ẹ̀. Bí ìgbà bá jẹ́ pé bí nǹkan tí yẹn deserve fún pé nǹkan tó yẹ kó ṣe, ó ṣe, ó yẹ wá jẹ gbẹ, torí ó máa padà kà láyà gbẹ̀yìn náà ni nínú ìrìn àjò náà. Tó ń túmọ̀ sí wípé lára àwọn age tí máa ń sọ pé Ọlọ́run fi wá pamọ́ ni 57 to 58 jẹ́ nínú ẹ̀. Àmọ́ age tó máa ń tough jù ni nínú challenges tí a máa ń face nígbà tí a bá wà ní dark area, àbí ká pè ní retirement age. Age kó máa ń tough gan ni. Kò sí ẹ̀dá kan lábẹ́ oòrùn tó máa gba age yẹn kọjá tí kò lè mọ̀ pé nǹkan kan tàbí nǹkan bá wọn nínú ìrìn àjò náà. Ó máa ń jẹ́ nǹkan tó yẹ kó máa ń fi ènìyàn, ìyẹn jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tó máa ń fi ènìyàn. Kò sí ẹni tó yọ sílẹ̀, ìbá jẹ́ president ni, ìbá jẹ́ minister ni, ìbá jẹ́ senator ni, ìbá jẹ́ governors ni, ìbá jẹ́ ọba ni, ìbá jẹ́ ìjòyè ni, kódà ohun kómìnira tí ẹni ẹ lè jẹ́ nínú age tí mo sọ yìí, 57 to 58 yìí, ó máa mì ṣá ni. Bìmáyé ó máa ń mì wọ́n lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ó ti kọjá age yìí, bí ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa jẹ́ lẹ́rìí fún mi pé ohun tí ọ̀jọ̀gbọ́n sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kódà ó bá mi wí, ó bá ọ wí, kò sẹ́ni tí kò bá wí ní àwọn tí wọ́n ti kọjá age yẹn. Tó bá lọ wo ọdún tí age yẹn bọ́ sí fún wọn, wọ́n á mọ̀ wípé iná ń jó lórí omi nígbà náà fún wọn. Tó fi jẹ́ pé àwa tó jẹ́ pé a ṣì ń bọ̀ ń bẹ̀, àbí a ti wà lórí age yẹn lọ́wọ́lọ́wọ́, ìmọ̀ràn lílé yìí láti rí pé báwo la ti lè ṣe rí manage. Ọ̀nà tá lè fi rí manage ó pọ̀ dáadáa, débi pé a kọjá ń bẹ̀ ní ìrọ̀wọ́, ní ìrọ̀wọ́ ìrọ̀rùn ní àkọjá ní inú age yìí. Nípa yẹn, ẹ pè mí sórí aago ni mo máa ṣe àlàyé yẹn fún yín. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí mo ń bá lọ kí àkókò tó gbà mí ní ààyè, ó ní pé Age yìí, àwọn tí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, báwo lẹ ti lè ṣe rí manage? Then àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ ń bọ̀ lórí age yẹn ni, báwo lọ́nà lè ṣe prepare fún ara wọn débi pé nígbà tí wọ́n bá padà dé ibẹ̀ náà, àwọn náà wọ́n mọ bí wọ́n ṣe máa rí manage nínú ìrìn àjò ìgbé ayé wọn. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbédìde mi láti máa tọ́ wa sọ́nà ní ìrìn àjò ìgbé ayé ọmọ ẹ̀dá. Èmi náà kọ́, èmi kan tí mo sọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ gan èmi náà rí gbà láti lè máa sọ àwọn nǹkan tí mo sọ yìí tó sì jẹ́ ìwúlò fún àwọn ẹ̀dá ádámọ̀ ní òkè pẹ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣáájú sí, mo fẹ́ pè wá sí àkíyèsí ká fi ṣe àpẹẹrẹ fún àwọn tó jẹ́ pé àwọn náà nígbà tó ń ná wa ní exactly age, kí ni àwọn nǹkan tí wọ́n ń face nígbà náà lọ́hùn. Ẹ mọ̀, kò sẹ́ni tí kò kàn. Wọ́n ní orò tó kan ara wo ni ó sì ń bọ́ akàn ara ẹ̀dẹ́, tó túmọ̀ sí pé age táwọn kan ti pass kọjá yìí, àwọn kan ṣì ń bọ̀ ń bẹ́ẹ̀ náà tó sì máa pass through àwọn age yìí. Kò dẹ̀ sí báyìí fẹ́ pass through àwọn age tí wọ́n di face challenges wà ní under rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Pẹ̀lú fún àwọn tẹ́ pé wọ́n ti gbàbẹ̀ kọjá rí, tí a bá wò dáadáa, ìránṣẹ́ kan ní tó jẹ́ pé ìkan nínú àwọn gbòógì tí wọ́n di orílẹ̀-èdè mú ní ìgbà kan rí ni. Ẹ jẹ́ ká ṣíwo ká fún wọn lè ṣe àpẹẹrẹ àwọn tó ti gba èjì kọjá rí. Ní àkọ́kọ́, Alhaji Shehu Usman Aliyu Shagari was born in February 25, 1925. In 1993, at the age of 58 years, Shagari was overthrown by General Muhammad Buhari in a military coup on December 31st, 1983. Ìkànnì wọn ní eléyìí ìtí gbogbo náà la mọ̀ pé former president ní eléyìí nígbà kan rí, Shehu Shagari. Tó a rí gbogbo náà la mọ̀ ọdún tí wọ́n overthrow ẹ̀. Bẹ́ẹ̀ tó fẹ́ fún wọn bẹ́ẹ̀ ni pé time age tá à ń sọ pa yìí, time tá à ń sọ pa ní 57 to 58, á rí i pé inú 58 ẹni ní bàbá wa yìí, inú ẹ̀ ló fọ́ sí, tí a bá wò dáadáa gẹ́gẹ́ bí mo ti fi àwọn kan ṣe àpẹẹrẹ. Then ní ẹlẹ́ẹ̀kejì, Adégúnlẹ̀ Ọládẹ̀yìndé Ṣónẹ́kàn was born in May 9, 1936. In August 1993, at age of 57 to 58, he was appointed as an interim president for few months. Tó túmọ̀ sí pé oṣù 6 ni bàbá yìí fi ṣe interim president ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà ní yìí. Kí ni mo fẹ́ tún fáwọn bẹ́ẹ̀ ni wípé ẹ̀rí pé ní láàárín 57 to 58 yẹn náà ni wọ́n padà tún terminate kúrò ní ibẹ̀, tó ń túmọ̀ sí pé age yìí ó jẹ́ ọdún tó ní agbára lọ́pọ̀lọpọ̀ láti rí control. Àyàfi oore ọ̀fẹ́ Ọlọ́run ni a fi ń là kọjá. Ibi tí mo lọ lónìí, oore ọ̀fẹ́ Ọlọ́run, nítorí pé máa ń tẹnumọ́, mo ti máa tún tẹnumọ́ pé ìmọ̀ tí ènìyàn bá ń sọ tí kò bá sí ọ̀rọ̀ Ọlọ́run ní ibẹ̀ láti fi díẹ̀ múlẹ̀ àbí láti fi ṣe àpèjúwe, irú ìmọ̀ bẹ́ẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ nínú ayé yìí àti lọ́run, kódà àti nínú ayé tó tún gbọ̀ngàn sẹ̀rọ̀ kò fẹsẹ̀ múlẹ̀, nítorí pé ẹni ìmọ̀kímọ̀ tí ẹ̀dá bá ní ayé yìí tí kò bá sí tọ́lọ́run nínú rẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ o, nítorí pé kò sí ohunkóhun nínú ayé yìí tí kò ṣẹ̀yìn Ọlọ́run, nítorí pé òun ni ọba tí ń ṣe Alpha and Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ìrìn àjò yẹn, jẹ́ ká tún fi wo, ká tún fi lè ṣe àpẹẹrẹ Alhaji Mohammed Alabi Lawal, ex-governor, Kwara State, was born in 1946. In 1999, at the age of 53, he was elected governor of Kwara State with full supported. In 2003, at the age of 57, He was contested again, but he lost the election. Tí ẹ bá wò dáadáa, nígbà tí bàbá yìí, nígbà tí ó kọ́ wọlé as governor Kwara State, bàbá yìí wà ní age of 55 nígbà náà, tó túmọ̀ sí pé kò tí ì súnmọ́ àwọn age tí à ń dárúkọ yìí. Ó wà successful nípa election tí ó ṣe tó wọlé fún nígbà náà ní at age of 55 with full supported tí wọ́n fún nígbà náà lọ́hùn tó fi wọlé. But nígbà tí ó máa parí first tenure ẹ̀, pé four four years ni, nígbà tó máa parí first tenure, ó wá tún contest fún another election again láti lè wọlé fún second term. Pẹ̀lú gbogbo akitiyan ẹ̀, pàbó ló padà já sí fún un, tó túmọ̀ sí pé ó ti dé age tí à ń sọ yìí, tó túmọ̀ sí pé kò lè fi agbára ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, kò lè fi agbára ẹ̀ ṣe, àfi tí ó bá jẹ́ pé bóyá àwọn ènìyàn ló ń mọ̀ọ́mọ̀ sọ pé a sì fẹ́ lóye nìkan náà ló kù. Àmọ́ tó pé bóyá ó wò pé òun ní chance láti pé kóun lo power tóun ní ní period yẹn pé kóun fi ṣe ẹlẹ́ẹ̀kejì, ó máa padà já sí pàbó ni. Ìdí tó jẹ́ pé bàbá yìí ò fi wọlé ní ẹlẹ́ẹ̀kejì ní eléyìí. Ẹ jẹ́ kí a tún fẹ́lẹ̀ ṣe àpẹẹrẹ sí kó tó di pé a tó máa tẹ̀síwájú náà. Alhaji Mustapha Adébáyọ̀ Balógun Tafa Balógun, former Inspector General of Police. He was born in August 8, 1947. In March 2002, he was appointed IG. At the age of 55, in 2005, he was forced out of the office for corruption charge against him at the age of 58. Ẹ tún wo ti bàbá yìí náà, nígbà tí òun náà tí ó di tó wà ní IG, age tó kọ́ wọlé, a rí i pé ìrọ̀rùn ló bá dé fún un. Bẹ̀tí nígbà tí ó padà di kan àwọn age tí à ń sọ wẹ̀ pé àwọn age wọ́n máa ń tough láti rí manage, àyàfi oore ọ̀fẹ́ Ọlọ́run. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run náà, kò sí kéèyàn máa rí, kò sí kójú máa rí o. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ní ìtẹ́lọ́rùn ní period yẹn kò lè fa fàǹfà mọ́ ara ẹ̀ lọ́wọ́. Àyà ohun tó túmọ̀ sí pé time age yẹn, ó yẹ ká máa jókòó jẹ́ ni. Ọba ní kò sí nǹkan tó lè pè wá sí gan, yẹ ká ní pé nǹkan tó fẹ́ fún wa yìí, offer yìí, ẹ jẹ́ ká sún síwájú kí age yẹn fi kọjá. Àyà tó bá yẹ kí bíyà kò síbi tí a fẹ́ yẹ sí, àwọn tó dẹ̀ jẹ́ aláṣẹ gangan, àwọn ni àwọn ló wà ń bẹ̀, àwọn ló sọ pé àwọn fẹ́ wá lóyè ní period yẹn nìkan ṣe ló tún kù. Débi pé tá bá tó wá débẹ̀ gan, a sì máa máa rí àwọn obstacle lọ́tún lọ́sì tí ogun máa máa wá lọ́tún lọ́sì. Débi pé ọlá wípé kì í ṣe àwa ni ó wù wá pé àwa ló tọ́ sí nígbà náà ni a máa fi rí oore ọ̀fẹ́ láti rí bẹ́ẹ̀ gbà kọjá ní ìrọwọ́ ìrọ̀rùn nínú ìrìn àjò yẹn. Tó ń túmọ̀ sí pé nínú ìrìn àjò ẹ̀dá láyé yìí, bó ti ń kí sọ́mọ̀ kó funfun tó, kúrukúru díẹ̀díẹ̀ ó máa ń wà ń bẹ̀. Àmọ́ kúrukúru díẹ̀díẹ̀ yìí, tí ẹ bá wò dáadáa, òun ni challenges tí à ń dojúkọ. Nítorí pé Olúwa náà ló ọba elétò ni, òun ló ti ṣètò gbogbo ẹ̀ sílẹ̀ ní ìrọwọ́rọrùn, tó ti ṣe gbogbo ètò ẹ̀ sílẹ̀. Débi pé tí a bá ti ń dé àwọn age yẹn, àwọn nǹkan tí a máa dojúkọ ó ti wà ńlẹ̀. Àmọ́ ó wá kù sí bí èèyàn bá ṣe gbọ́n sí, àbí bó bá ṣe ní ọ̀jọ̀gbọ́n ní ẹ̀gbẹ́ sí, pé eléyìí ṣe, eléyìí má ṣe, eléyìí ní kò ṣe, eléyìí má ṣe, dúró, jókòó, bẹ̀rẹ̀. Ìyẹn ni èyí máa fi rí àwọn area yẹn rí manage kọjá lọ nínú ayé yìí. Àfi kí Ọlọ́run kó ṣe àánú fún wa, kó sì fi ààbò rẹ̀ kó fi bò wá bí ó ti wù kó mọ nínú ayé yìí. Tó ń túmọ̀ sí pé kì í ṣe gbogbo nǹkan tó ń ṣe ṣẹ̀dá láyé yìí òun ni ó wá ayé o. Ayé wà lóòótọ́, Àmọ́ síbẹ̀síbẹ̀, díẹ̀ ń tayé nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́dá nínú ayé yìí, díẹ̀ ń tayé nínú rẹ̀. Èyí tó pọ̀ jù, èyí tí ìjẹ́ pé àìmọ̀ tàbí àfọwọ́fà. Tí bá sọ pé àìmọ̀, ìyẹn túmọ̀ sí pé nǹkan tí èèyàn mọ̀, tí èèyàn kàn ń ṣe lọ́ntì ẹ̀, tí ó padà di wẹ́kẹ́sí lọ́wọ́, àbí àìnímọ̀ lórí nǹkan yẹn tó padà di nǹkan mìíràn sí mọ́ ní ọwọ́. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, under àfọwọ́fà sí náà ni gbogbo ẹ̀ sì wà ní orí ẹ̀. But ibi tí fẹ́ fà ohun tí fẹ́ pè wá sákèsí ni pé báwo ni a lè ṣe máa manage àwọn age yìí tí tá à ń dárúkọ yìí nínú ìrìnàjò ẹ̀dá. Yálà àti gbàgbẹ́ kọjá lọ ni, àbí a ṣe ń bọ̀ ń bẹ́ẹ̀ ni, àbí àwọn bẹ́ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́. Ẹ pè mí sórí line mi. Tẹ́ bá wo dáadáa, ẹ rí, ẹ bá wo fọ́nrán dáadáa, ẹ rí pé àwọn nọ́mbà kan kọjá ní abẹ́ fọ́nrán yìí. Ẹ pè sí orí line yìí, màá dá ẹ lóhùn, màá tó kù tí ń mọ̀ ní orí ẹ̀ bí a lè ṣe rí manage, a lè ṣe rí manage. Àwọn tá a lè fi ṣe sample pọ̀ gan, àwọn èèyàn tá a lè lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nínú ọdún yẹn ó pọ̀. Àmọ́ tó pé àyè ò gbà ní àkókò, mo ṣe mú bí ẹjọ́ mẹ́ta mẹ́rin yẹn, ó fi ṣe àpẹẹrẹ fún wa. Àwọn tá a mọ̀ nìyẹn tó ní orúkọ, tó pé wọ́n ní orúkọ, tó pé wọ́n ní brand name ní ìlú. Mélòó mélòó ni àwọn tó pé bí àwọn tó á ní orúkọ tó tẹ̀ tí ayé ò tẹ̀ mọ̀ wọ́n, tó náà tó wọ́n náà tó náà ẹ̀sìn tí irú nǹkan báyìí náà tó lè ń ṣẹlẹ̀ sí wọn ní ìrìn àjò ìgbé ayé wọn. So nípa ìdí èyí, kò sẹ́ni tí kò lè gba age yẹn kọjá, ìyẹn tó bá sì wà ní abẹ́ òòrùn lórílẹ̀ alààyè nínú ayé yìí. So ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lọ́jọ́ ti tòní. Mo fẹ́ ká mú eléyìí ká fi ṣe àríkọ́gbọ́n ni àti àwòkọ́ṣe ni, gẹ́gẹ́ bí a ti máa mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Èmi ní tí ń tòótọ́, orúkọ mi kò yí padà. Èmi náà sì ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, gbogbo ẹni olùfẹ́ mi, ire o, àdélébáre, àrìnàkóre, àkóyá ibi o. Lágbára Ọlọ́run, ọdún Ramadan yìí yóò jẹ́ ọdún ayọ̀ fún gbogbo wa o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.